Èmi ni wòlíì àti ajínrere Joseph Olúwọlé Ayẹni tí Ọlọ́run fi ṣe olùdarí ìjọ Ohùn Ìgbàlà tí a mọ̀ sí Voice of Salvation Evangelical Ministry, tí olú iléeṣẹ́ ìránṣẹ́ yẹn wà nílùú Èkó. Nígbà yẹn ni bàbá tó jẹ́ bàbá fún wọn nínú ẹ̀mí, tó jẹ́ Bàbá Jídé, torí lọ́dọ̀ Bàbá Jídé ni wọ́n ti fẹ́ ìyá tó bí mi. So Babalọ́lá ni bàbá tèmi bá ṣiṣẹ́, òun ló wá fún ṣe mọ̀ pé Bàbá Jídé àti Babalọ́lá wọn jọ wà ní. Òun ni ó wá sọ wípé kí ọmọ mi kóun náà fẹ́, ó dàbí ẹ̀ ni màámi ṣe dé ọwọ́ dádì wa. But problem tó mú kí àwa ìránṣẹ́ Ọlọ́run ká di ẹni tí wọ́n ń wọ́ níwọ̀nkúwọ́ ni pé ebi ń pa wá, jẹ́ ń lò wá bẹ́ẹ̀. Ṣe wá rí níta àwọn ọmọ tí wọ́n gbé, wọn ò gbé wọn, ayé òtún wọn ò jí wọn kó, wọ́n fi wọ́n da stéètì yẹn rú kán má bàa gẹ̀ẹ́tì ara wọn, káwọn kí àìrójú àìráyè náà kó bá wọn, káwọn tó fẹ́ kọjá lè kọjá. Mi ò lè sọ jù yẹn lọ.
Ẹ jẹ́ sọ àṣírí fún mi. Alágbára tó bá káńsù ìṣọ́ òru, ayé amú. Ayé àṣẹ kí ni? Òru ni ọ̀tá ń ṣèkà. Àwọn iṣẹ́ kan wà tó jẹ́ pé òru náà fi ń yanjú ẹ̀. Any pastor tó bá bọ́ sórí public television tó sọ pé "President, you are a fool," ó yẹ kán gba certificate iṣẹ́ ìránṣẹ́. Ó ní right láti bá olórí orílẹ̀-èdè wí ní ìta gbogbo, níta gbangba. Tí ara bá dẹ̀ ti ń dun àwọn èèyàn ń tán fẹ́ nìyẹn. Kí bàbá Adébóyè dìde kó ní president ò ṣe dáadáa, ẹ̀yin ọmọ ìjọ ẹ ṣe tó wù yín. Kí Joseph Olúwayẹni náà sọ, kóyédèpọ̀ sọ, ṣé ẹ sọ wípé àdá ò ní wà lórí títì ní ọjọ́ kìíní? Ẹ is a proof pé kò sọ̀nà àbáyọ mọ́. We must not do that. Ọbẹ̀ ò gbọ́dọ̀ mi ní ìkun àgbà. Ní ọjọ́ kan, màmá kan wá, she's not a Christian. Mo dẹ̀ wo, mo dẹ̀ fáwọn èèyàn ní o. In fact, àwọn ò kì í kó jáde lórí afẹ́fẹ́ nítorí mi ò láìkí irú nǹkan wọ̀nyẹn. Kó pé láì gbóúnjẹ fún gbogbo wọn. Màmá yìí wá dé, kí ló fẹ́? Ó lòun ta pure water. Pure water èló lè fi ta? Ó ní 5,000. Ìpàdé ó ṣe é ṣe. Mo dẹ̀ ní òkè nítorí ṣẹlẹ̀ pé ẹ wọnú ọ́fíìsì, mo fẹ́ kẹ́ máa ta Coke. Mi ìwà kówó Coke fún wọn, á ní kán lọ kó páàkì Coke 6, kán kó omi páàkì kán kó fún, kán wá fi 10,000 lórí kó fi ra. Màmá yìí mú gbogbo ẹ̀ tó lọ. Torí Bíbélì sọ pé kìnìún kan o, àwọn èèyàn lè máa láì kéde wá lọ. Ó ní bó ti nǹkan gbàdúrà tó, ó ní tálákà kì yóò tán ní ilẹ̀ náà. Àṣírí kan tó nìyẹn. Ìwọ ló máa wá gbàdúrà pé mi ò ní ya tálákà, ṣùgbọ́n pé a máa yanjú ìṣòro. Ẹ jẹ́ sọ kí nìkan fi ọjọ́ tí a bá ti yanjú ìṣòro ayé tán, tẹ́ ẹ wọ̀ tún tẹ́ ẹ wò sí, tí ò sí ìṣòro, ayé máa parẹ́ ni. Ṣùgbọ́n ṣe rí nípa ti Bùnmi, kí Olúwa má fi ògo wa sí ìyàrá ìkà. Kò yẹ kí Bùnmi lọ. Bùnmi ń kọ orin ẹ̀mí. Gbogbo orin tí Bùnmi kọ evergreen ni, ṣùgbọ́n yàrá wo ló ti ń bọ̀?